Mufti Ìwó, Mufti Ìwó, Mufti Ìwó, ẹ̀yin bí lípẹ́ lè máa sọ̀rọ̀ anyhow. Ṣe mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe lórí social media, àwọn ayé ń wò yín? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ́ máa ń dá ogun sílẹ̀, àwọn ayé ń wò yín. Raise a flag, tẹ́ ní pé kán lọ máa jà, tẹ́ kó àwọn ọmọ ogun yín, tẹ́ kó wọn sẹ́yìn. Nàìjíríà lẹ́wàá, ẹ̀ lọ jagun nígbà yẹn, ẹ̀ lọ síbi tó ti ń jagun nígbà yẹn. Ẹ̀yin lẹ máa ń dá wàhálà sílẹ̀ lórí social media. Mufti Ìwó, kò síbi tó ti ń ṣe nǹkan tó dáa rí ní ilẹ̀ Yorùbá tó yẹ pé nǹkan tó dáa, ẹ̀yin nǹkan burúkú lẹ máa ń wà. Ẹ máa ń rúná sí láàrin àwọn ọba, ẹ máa ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọba, láàrin àwọn òjòyè, láàrin ìlú. Mufti Ìwó, ẹ̀yin lẹ wá bọ́ sórí social media, lẹ tan live chat, lẹ wá sọ pé kọ́ àwọn ọmọlé kéwú kọ́ máa kọ́ wọn bọ́ ṣe ń yìnbọn.
Tí ń kọ́ wọn, wọn ní rúyà àwọn sọ̀hábà, wọn à sì gbé muhimma àwọn sọ̀hábà lọ́wọ́. Tó lọ́rọ̀ ni it's a reality. Ẹ jẹ́ fẹ́ lápòjú ẹ̀ka gbogbo student ilé kéwú, ẹ kọ́ wọn ní bá ṣe máa yìnbọn, ẹ kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi àdébí sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, ẹ gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, ẹ inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀ràn yàn láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú okùn, bí yẹn ṣe máa wẹ̀dò àti bí yẹn ṣe máa sùt. Ok, mọ̀ bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ẹ ilé kí wọ́n mú ma wọ́n máa ṣe ọmọ ilé kí kan tí ò ní sùt. Lọ́mọ bí ilé rè ni pé àrùnkùnrin àkẹ́lẹ́ àfi sókè ìṣe ẹ̀yin gángan ẹ̀rù ọmọ bàyẹ̀ pé tí n bá kọ́ ọ̀tá kí ni ó fi ṣe. Ìgbà yẹn lẹ́gbẹ̀ẹ́.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Ṣé ti gbọ́ nǹkan tí Mufti Ìwó, ẹ gbọ́ nǹkan tó sọ?
Kí ló dé? Kí ló ń rò? Kí ló ń wò? Yorùbá lòye àni mo ní ẹ̀kọ́ wọn máa dà jihadi. Ẹ má mú nǹkan tó pọ̀ jù mbẹ́ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsẹ̀ ẹ̀yẹ ní ọ̀fẹ́ pa o. Ẹ bá sì ń ta fà wọ́n fẹ́ wọ́n pa wọn kíákíá ni o. Ìbọn gangan tọ́ ọ bá mú ọ̀fà lọ́wọ́ báyìí tó ń bá gbé ìmọ̀ lọ́wọ́, wọ́n ní o ti yá wèrè o.
Èèyàn lẹ fẹ́ kó máa shoot àbí ẹranko? Mufti Ìwó.
Ìmọ̀ nìkan lè yé
Ṣé ti rí pé ibi tó yẹ kẹ́ ẹ ti sọ̀rọ̀ ní ẹ̀yin àfáà tó kù? Ṣé ti gbọ́?
Láti wo rí ọ dàrú. Kí ló dé? Èyí tẹ́ ẹ̀ tòótọ́ ni, èyí tẹ́ ẹ̀ tòótọ́ ni. Ẹ̀yin tẹ́yìn náà gbébọn wá, ẹ̀gbọ́n ọmọ tẹ́ ẹ ṣe. Táyì pé tẹ́ ẹ bá tó tọ́mọ bá ti rí ìbọn yóò ní very good. Kí ló dé? Mo ní orígun mẹ́ta ni jihad ní tá a gbọ́dọ̀ mọ̀. Tẹ́lẹ̀ orígun aláwọ̀ ká tó máa sọ̀rọ̀ jihad gẹ́gẹ́, òun ní kí ta lọ̀tá, á kọ́ wọn ta lọ̀tá. Ọlọ́run kan kọ́ wa ní ọ̀tá. Àbí Ọlọ́run kan sọ pé walan tarda ankal yahud wala nasara àtàtà àbúrò náà kọ́ sọ pé Ashadda an-nasi adawatan lilladhina amanu al-yahud.
Nasara, Christian.
So àwọn tẹ́ni kọ́ máa lọ shoot ṣé ẹranko gbẹ́ wọn ni?
Àbúrò náà kọ́ sọ fún wa pé Yẹ́sìkọ̀fù
Èèyàn ẹlẹ́ran tí wọ́n ní ẹ̀mí bí ẹ̀yin náà ṣe ní ẹ̀mí tí wọ́n kì í ṣe ọ̀tá yín, ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ ń ríra yín bí ọ̀tá ara yín.
Àbúrò náà kọ́ tó sọ fún wa pé Suratul Anfal kayfa wa yazharu alaykum kayfa wa yazharu alaykum.
Mufti Ìwó.
Ọlọ́run ní sẹ́yìn mọ́tò lè ṣe yín tí wọ́n bá fi lè ní upper hand lé yín lórí, wọ́n bá ní upper hand lé yín lórí, la yarqubu fikum illa wala dhimma. Wọ́n máa parí dànù ni wọ́n àní sọ pé àwọn ọmọ ìrí kan àbájọ kan ń bẹ láàrin àwọn àti wọ́n parí dànù ni. Wọ́n ní aláàkọ́ ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ẹ̀kọ́ wọn lọ́tà. Tẹ́ bá ti kọ́ wọn lọ́tà, wọ́n mọ̀ túmọ̀ ìbọn tẹ́ ń kọ́ wọn. Àdìsí táwọn ibi sọ, wọ́n mọ̀ túmọ̀ ẹ sọ wọn pé ọ̀tá rè, kí ni ń bẹ lọ́wọ́ ọ̀tá? Ìbọn bọ́ǹbù, atomic bomb. Oye, ọ̀tá tí o ti start ogun gan ní ti ń bẹ lọ́dọ̀ rẹ̀ tá a bá mọ̀, ẹ̀rù ọba wa. Á ní ọlọ́mọdé àwọn ọ̀tá yóò start ogun. Ṣé kiri yóò ti start ogun àbí? Bẹ̀tì lónìí tí kiri yóò bá start ogun, tó ti gbogbo school rẹ̀ pa, tó ti gbogbo hospital rẹ̀ pa, ṣé kò ṣe á ni? Ẹ jẹ́ n fẹ́ lápòjú kan nílẹ̀ káàró òjìrò lónìí tí gbogbo àwọn dókítà tí wọ́n jẹ́ àti nọ́ọ̀sì tí wọ́n jẹ́ Christian tó bá withdraw lọ hospital, nǹkan ṣe ilẹ̀ Yorùbá, because ara ni tó tàkà fi lè replace ẹ̀.
Mufti, ṣé ti rí bẹ́ẹ̀ ṣe ń ronú?
Èyí tí o ti jagun, Ọlọ́run pè wá pé àwọn tí o ti jagun yìí tẹ́ bá síwọ́ sí i, ká tó wá pèlè ìtọ́ pé ó ti mọ̀ pé òun ọba yín jagun, ó ti múra yín lẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. Asasul awwal ní pé ma'rifatul adu, ẹ gbì sí ọmọ pé ọ̀tá rè bí gèdè bọ́ọ̀lù ń ṣe wí àdúrà níbi ṣe wí. Ìkẹlẹ̀ kejì àni ìdáàd, tá a bá ti mọ̀ pé ọ̀tá wà fáwọn múra lẹ̀, àṣẹ ní ìdáàdù, àṣẹ ní kábọ̀tà, àbí ọ̀rọ̀ náà kọ́ ló kọjá mọ̀tà.
Mufti Ìwó, ẹ̀yin ṣe fídíò, ẹni kí wọ́n máa kọ́ àwọn èèyàn bá ṣe ń yìnbọn. Ẹ jọ, àwọn wo lẹ fẹ́ lọ kógun bá gan? Ṣé àwọn ìdílé yín lẹ fẹ́ ní kí wọ́n máa ṣú kẹ́ máa ṣú tara yín ni? Ṣé àwọn Christian yẹn, àwọn Christian lẹ́ ń pè ní ọ̀tá yín? Àwọn oníṣẹ̀ṣe, Òun lẹ́ ń pè ní ọ̀tá yín. Mufti Ìwó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ di owó yín. Ṣẹlẹ̀ máa ń bílí pé ó ẹ mọ̀ yàn, ẹ tí èèyàn tó máa bá yín fa wàhálà. Mufti Ìwó, ṣẹlẹ̀ irú yín báyìí, nǹkan kékeré, ẹni tó bá kéré báyìí ló máa ń gbé ogun tì yín. Ẹni tí tẹ́ máa fojú di pé eléyìí ò lè ṣe nǹkan kan fún mi. Mufti Ìwó, ẹ wá sọ pé ogun, ogun wo, ogun wo ló fẹ́ wá jà yín ní ìdílé yín? Ẹ ń sọ pé kán máa kọ́ wọn torí ogun. Mufti Ìwó, ẹni kán máa shoot, kán máa kọ́ wọn bó ṣe ń yìnbọn, kán máa kọ́ wọn lè kéwú bó ṣe ń yìnbọn. And ẹ̀yin àfáà tó kù lórí social media, mo lérò pé ẹ rí fídíò yẹn, but ẹ decide láti dákẹ́. Ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀ kẹ call bàbá yẹn out pé nǹkan tó ń sọ kò right nínú ẹ̀sìn Islam. Ṣé àwọn pé bàbá yẹn máa ń kó ẹrẹ̀ bá yín? Bàbá yẹn wà lára àwọn tó máa ń kó ẹrẹ̀ bá ẹ̀sìn Islam, ṣùgbọ́n ẹ wà bold enough láti sọ̀rọ̀ pé, oh, Mufti Ìwó, àwọn nǹkan tó ń ṣe yìí kò bá ẹ̀sìn Islam mu. Ó wà lára àwọn tó ń kó ẹ̀sìn, tó ń kó ìdọ̀tí bá ẹ̀sìn Islam ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ ready láti sọ̀rọ̀. Ṣé yẹ kó máa rí báyìí? Irú àwọn bàbá yìí ṣì pọ̀ o, because nǹkan tó máa ti sọ lórí platform wọn, tó ti sọ fáwọn followers wọn, nǹkan táwọn náà máa ṣe nìyẹn. Ṣó dìgbà tí bàbá yìí bá ṣe kó carry out àwọn nǹkan tó fẹ́ ṣe yẹn kẹtù wa máa pariwo pé ẹ nǹkan báyìí ni kò kí ń ṣe ẹ̀sìn Islam o, bàbá yẹn kò ń ṣe mùsùlùmí o? Oh, ọjọ́ ń bọ̀ lólúwa wí, mò ń dúró dọjọ́ yẹn tẹ máa sọ pé Mufti kò kí ń ṣe mùsùlùmí, torí bàbá yẹn ti ń ṣe àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣe, àwọn atrocity tí bàbá yẹn ti ń commit, ẹ̀ sọ̀rọ̀. There was a time tí àáfàá King tó pe bàbá yẹn out nígbà yẹn. Gbà yẹn bàbá yẹn lọ raise the flag àwọn òṣì tó láwọn fẹ́ jagun tí wọ́n kúrò ní Nàìjíríà. Gbogbo yín dákẹ́, ẹ sọ anything. Gẹ́gẹ́ mo yẹ sọ, Mufti Ìwó, tẹ́ ẹ bá dẹ́yìn, tẹ́ ẹ stop gbogbo nonsense tẹ́ ẹ ń kọ́ àwọn èèyàn lórí social media, tẹ́ ẹ ń kọ́ àwọn èèyàn ọmọlé kéwú yín.
Ayé ìgbà tí wọ́n ja ogun òun lẹ́ ń sọ yẹn. Ṣé ogun tí ò sínsìn lẹ fẹ́ dá sílẹ̀ àbí? Okay.